Tó Elédùmarè ọba mi òkè, gbogbo ẹni tó lè fẹ́ Olúwaṣeun ọmọ Àkànjí, gbogbo ẹni tẹ́ ń gbádùn ètò Ó Gbẹnu Tán reality show, gbogbo yín pátápátá ni mo kí sí. Ṣe é rí ọ̀rọ̀ yìí, ó bomi tútù sínú ọkàn Bímpé, ẹ̀rù sì bà Bímpé gidigidi gan. Olóyún ọmọ, ṣọmọ yóò wá mọ bàbá rẹ̀ ni? Kò ṣe lọ́ọ́ dì mọ́ ọkọ ọ̀rẹ́ mi tó fi jẹ́ pé ọkọ mi ló dì mọ́. Gbogbo àwọn ìbéèrè ló wà lọ́kàn rẹ̀ tí wọ́n fi délé. Nígbà tí wọ́n délé, ọkọ rẹ̀ ń bá a sọ̀rọ̀, ó ń dọ́kọ rẹ̀ lóhùn, àmọ́ kò fi taratara dọ́kọ rẹ̀ lóhùn. Ó bọ́ síbi tó fẹ́ sùn, ó sùn. Nígbà tílẹ̀ mọ́, láàrin òru, ọkọ rẹ̀ jí i, òun fẹ́ bá a sọ̀rọ̀. Ó ní òun ò lè sọ̀rọ̀ kan nísìn àfi tílẹ̀ bá mọ́. Nígbà tílẹ̀ mọ́, ọkọ rẹ̀ bá sọ̀rọ̀. Nígbà tọkọ rẹ̀ bá sọ̀rọ̀ wípé kí ló tó ń ṣe báyìí, òun kọ́ lòun lọ mọ̀, òun ò mọ̀ ń pa ọmọ yìí, báwo lòun ṣe fẹ́ mọ̀ ń pa ọmọ? Ó ní wípé olóò mọ̀ ń pa ọmọ tó yẹ tí ò lọ bá ọkọ ọ̀rẹ́ mi kó lọ dì mọ́, kó pe daddy daddy, ó ṣe jẹ́ kó wọ́n ló pè ní daddy daddy. Káyọ̀dé, Káyọ̀dé, mo gbọ́ ẹ gbọ́ o, àmọ́ má jẹ́ mọ̀. Ló bá sì sùn padà. Ilẹ̀ tí mọ́ o, bá tún láì dáhùn padà. Káyọ̀dé lọ́rọ̀ yìí kò rọ̀rọ̀ èrò, ó gbọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ, ní àwọn ẹ̀gbọ́n Bímpé. Ó ṣàlàyé fún wọn. Wọ́n pe Bímpé, wọ́n bá Bímpé sọ̀rọ̀. Bímpé lòun gbà pé òun kọ́ ló lọ́mọ, òun gbà pé kò fún yàn lóyún, òun gbà pé níyàwó síta, àmọ́ kí ló dé tọmọ yìí ò lọ bá ọkọ ọ̀rẹ́ òun? Ó ṣe jẹ́ pé ọkọ òun ló wá bá. Ó ní ẹ̀jẹ̀ ká ti fi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ, kì í ṣe pé àwọn nìkan làwọn ń dá lọ. Ó ṣe jẹ́ pé ọkọ òun ló wá bá. Wọn ní kó jáwọ́ kó ń bẹ́ẹ̀, kó lọ gbómi, kó jáwọ́ nù àpọ̀n tí ó yọ, kó lọ gbómi lákaná. Látìgbà yẹn, Bímpé bẹ̀rẹ̀ sí í sọ ọkọ rẹ̀. Ó ní ọjọ́ kan, Bímpé pe ọkọ rẹ̀ lórí fóònù wípé kí la fẹ́ jẹ? Èṣù ọ̀hún bá dé. Ó yẹ pọkọ rẹ̀. Ọkọ ò mọ̀ pé òun ti pick call o. Ọkọ sì wà pẹ̀lú girlfriend, ló ń sọ fún un pé mo níyàwó sílé o, ìyàwó mi dẹ̀ lè, mo love ìyàwó mi gan o, mo lè fi ìyàwó mi ṣeré o, but I will take care of you, I will do this with you. Tó fi wọnú hotel room, tó fi ń bára wọn lájọṣepọ̀, gbogbo ẹ̀ pátá, gbogbo ẹ̀ pátá ni Bímpé ń gbọ́. Kódà ọmọbìnrin yìí ṣe ń pariwo tí ìyẹn náà ń fún un jẹ pé ah, abẹ́rẹ́ dùn dàbẹ́ ìyàwó mi lọ o, ìwọ ọmọ yẹn fẹ́ pa mí o, ṣé bó ló ń gbé mi débẹ̀ yìí, ọmọ yìí má ṣe mí léṣe, gbogbo ẹ̀ pátá. Èsì lòun ó bẹ gbé òní ò sáyè, ó sì gógó ọmú rẹ̀ ńkọ́, ẹ yóò dùn síbẹ̀ náà ni. Ọ èso ọ̀hún bá dé, ó sì dúró tì í. Kódà gbogbo bó ṣe ń fún un ní sáǹdì, tó ń bọ́mọ yìí lájọṣepọ̀, tó ń ṣe paraparaparapara, bẹ́ẹ̀ ni Bímpé ń record. Ó ti mọ̀ wípé ọkọ òun ò mọ̀ pé fóònù yìí ó ti pick ẹ̀ ni. Ẹ wò ó, ìwọ oníṣìnà wìrìwìrìwìrìwìrì, ẹ ò ní fi sùúrù ṣe nǹkan. Bóyá kẹ́ tiẹ̀ mọ yọ fóònù yín kúrò ní network tí a fi ṣe ṣìnà yín, kẹyẹ máa fi pa àwọn ìyàwó yín lẹ́kún. Ó tọ́jú ara rẹ̀ lọ́rùn. Ọmọbìnrin wa sọ fún ẹ Káyọ̀dé wípé ẹ ṣe ká sùn bí báyìí, mo ń gbádùn yín, kí n tẹ̀lé gbádùn yín délẹ̀. Ó ní à, mi ì sọ fún ìyàwó mi pé màá sùn ta o, àmọ́ tó bá ti di weekend, màá sùn ta níjọ́ Saturday stroke Sunday. Màá sọ fún ìyàwó mi pé mo fẹ́ lọ pàdé àwọn kan ní club, mo fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wọn, màá dẹ̀ wá sùn tiẹ̀. Ó bá lóun ti gbọ́, oníkàlùkù bá túká. Nígbà tó délé, Bímpé ò sọ nǹkan kan fún un. Ó ní kó káàbọ̀, ó gbóúnjẹ fún un, gbogbo wọn jọ ń ṣe. Àmọ́ Bímpé ò ṣe dáadáa sí i. Ó bá tún béèrè, ìyàwó mi Adébímpé, kí ni mo ṣe fún ẹ? Mo bẹ́ẹ̀ ra nǹkan bọ̀, mo ṣe gbá bọ̀, mo ṣàwo bọ̀. Ó ní kò sí nǹkan kan. Ṣe rí fóònù rẹ̀ tó fi lẹ̀, torí fóònù tiẹ̀ kì í fi password sí o, ìyẹn fóònù Káyọ̀dé, kò sí password ńbẹ̀. Ló bá mú fóònù, ó delete call tó pè, tóun pè, tó pick ẹ̀ for long, ó delete ẹ̀ kúrò ńbẹ̀ kó má bàa mọ̀ pé Òun ti pè lóòótọ́, kò fẹ́ kó láṣìírí yẹn lọ́wọ́. Ṣe sì mọ̀ pé láyé tá a wà yìí, a kì í gbénú ẹni mọ̀rọ̀ mọ̀rọ̀. Ó yẹ ká máa jọ sọ fúnra wa ni. Ọkọ mi nǹkan báyìí ló ṣe, ìyàwó mi nǹkan báyìí ló ṣe, torí ìṣẹ̀mí ń bí ẹ́ lóògùn rẹ̀. Ìdáríjì lèèyàn fi ń pẹ́ ńlé ọkọ, bẹ́ẹ̀ ni ìdáríjì ni ìyàwó fi ń pẹ́ ńlé èèyàn. Àmọ́ àwọn méjèèjì ò ṣe bẹ́ẹ̀ o. Bímpé ò sọ fún Káyọ̀dé. Nígbà tó di weekend tí Káyọ̀dé ń lọ, Bímpé sọ pé Ọlọ́run ó sìn, ó lọ. Nígbà tó dé ibi tó ń lọ, ó pè ìyàwó ẹ̀, ìyàwó mi, bó ti fẹ́ wọnú club báyìí o, torí ó lè pè mí kí nọ́mbà mi kó má lọ àbí káriwo yẹn pọ̀ ń bẹ́ẹ̀ o. Nìkan ìyàwó ní kò sí wàhálà, Ọlọ́run ó sìn yín lọ, Ọlọ́run ó sìn yín bọ̀, ẹ bá àánú pàdé ń bẹ̀. Káyọ̀dé ó sì mọ̀ pé ìyàwó òun ti mọ gbogbo ohun tóun fẹ́ lọ ṣe. Ìbáṣepọ̀ mú ìyàwó ẹ̀ sọ pé òun mọ̀ ni, ìbá má ti lọ ṣe, ọ̀n bá ti parí ẹ̀. Àmọ́ ìyàwó kò sọ fọ́kọ, ọkọ kò mọ ohun tó ṣẹlẹ̀. Ẹjọ́ ń ṣe náà nìyẹn o. Nígbà tó yá, Káyọ̀dé dé padà. Ìyàwó tí wọ́n ń wò bí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́. Ìyàwó tí ń wò bí ẹni wípé, ah, ṣé òun ò wá jẹ̀bi báyìí? Kò yẹ kí bàbá òun ṣe nǹkan fọmọkùnrin nígbà tí ò tí ì ní nǹkan kan. Kò mà sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ilé àwọn ń dùn, ilé àwọn ń tòrò ni. Ó wá lówó lọ́wọ́ tán, ó wá di pé kó máa ṣe báyìí. Ní ọ̀pọ̀ ìgbà dẹ̀ ní tí Káyọ̀dé bá dé, tíyàwó ẹ̀ ní ọkọ mi olówó orí mi, máa bọ̀ lórí bẹ́ẹ̀dì jẹ́ àṣírí ọmọ, á ló ti rẹ̀ mú, gbogbo ẹ̀yìn ló ń rò òun. Owó ni ó send síyàwó ẹ̀, á ní baby, take care of yourself, don't worry, I will do it when I come back. Bó ṣe máa ń sọ nìyẹn. Lọ́pọ̀ ìgbà ló máa ń fi oorun dùn ìyàwó rẹ̀. Ìyàwó á wò pé ẹni tó ń forún dùn mí, tó dẹ̀ ń bẹ̀bẹ̀ fún abẹ́ǹtà, irú ọkùnrin wo leléyìí? Kò sí wàhálà. Gbogbo ọ̀rọ̀ yìí ni ọmọbìnrin yìí rò sọ́kàn. Ó yìí bẹ̀rẹ̀ sí sick nìyẹn. Ó sick títí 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 tí wọ́n gbé lọ sí hospital kìíní, wọ́n gbé lọ sí hospital kejì, hospital máa kọ́ o. Kí ló wá ṣẹlẹ̀ sí i? Bó ṣe ń rù, bẹ́ẹ̀ náà ló ń gbẹ. Bó ṣe ń rù, bẹ́ẹ̀ náà ló ń gbẹ. Nígbà míì tó bá sùn, láti ojú oorun ló pariwo, yé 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 wá. Ah, kí lélẹ̀? Ìfẹ́ leléyìí àbí nǹkan míì? Lẹ́yìn oṣù 3 tí wọ́n ti ń dá ọwọ́ bo àìsàn yìí mọ́lẹ̀, tó ti lọ sí hospital káàkiri, ló bá fi tó bàbá ìyàwó ẹ̀ létí pé ìyàwó òun mà sick o, àti ìyá ìyàwó létí, ìyàwó òun sick o. Wọ́n sì ní mọ̀ bọ̀ wálé. Nígbà tó délé, wọ́n ń tọ́jú ẹ̀. Kí ló ṣe é? Á lóun lọ́dọ̀ ọkọ òun o, ọ̀dọ̀ ọkọ òun lòun lọ. Tó dọ́dọ̀ ọkọ ẹ̀ tán. Ìgbà tó yá, kí ní òun yí sí àwọn òdì fún un. Ó sì kó máa ṣe kángán kan. Tó bá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, tó bá jókòó, wọ́n lè rajà lọ́wọ́ ẹ̀, kó má gbowó, kó ní èyí o, òun ò gbowó, òun ò gbowó. Àwọn ọ̀rọ̀ ṣáà ti ń lọ bẹ́ẹ̀. Káyọ̀dé náà ń dààmú kiri. Kí ló ṣe é? Kí ló jẹ? Kí ló mu? Bàbá ìyàwó náà sáré kiri, eré lọ́tùn, eré lósì. Kí ló wá lè ṣe ọmọ obìnrin báyìí? Kí ló ṣe ọmọbìnrin báyìí? Àti ṣeun, wọ́n ṣe kò mọ́ nìyẹn. Ọdún kìíní, ọdún kejì, nígbà tó pọ́ ọdún kẹta gbáko ni Bímpé bá jáde kúrò láyé. Ha! Bímpé kú. Kí ló lè pa Bímpé? Kí ló fi lè ṣe Bímpé? Nígbà tí wọ́n máa lọ tán máa bọ̀, wọ́n ní wípé ọkọ Bímpé ló pa Bímpé. Ọkọ Bímpé ló fi Bímpé sí oògùn owó. Oògùn owó kẹ̀, tó fẹ́ dọ̀lọ́run ọba ni. A ti ṣoṣo lẹ̀ fún ẹ, ó sì ti ń jẹ́ fún ẹ. Ọlọ́run ti ń jẹ́ gbogbo ẹ máa lọ déédéé. Kí ló fẹ́ fi ìyẹ́ owó ẹ̀ ṣe tó fẹ́ fi ṣoògùn owó? Àwọn apá kan sọ wípé ó kú fẹ́ pa ìyàwó ẹ̀, kó ẹ̀ bá fẹ́ ìyàwó mi wọlé ni. Bàbá ìyàwó rẹ̀, irú ikú wo ló lè pa ọmọ òun níṣẹ́jú òun? Wọ́n bá ń sáré kiri. Àǹtí Ṣeun, wọ́n sáré kiri títí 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 wọn máa mú kú tó pa Bímpé. Gbogbo ibi tí wọ́n lọ, wọ́n lọ́kọ ẹ̀ ló pa. Bàbá ìyàwó bá pọkọ wá ń bí, kí ló dé tó pa mí lọ́mọ? Kí ló dé tó pa ọmọ mi? Wá ní òun ò pa yín lọ́mọ, òun ò ṣe ọkọ fọ́mọ yín, ó lọ ẹ fẹ́yàwó kejì, ó jẹ́ pa mí lọ́mọ. Ibi tí wọ́n ti bá fà á, bàbá yìí wá mú ọkàn kejì, òun náà wá jáde, ó lọ bèrè sí i. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n ní ọkọ ọmọ rẹ kọ́ ló pa ọmọ rẹ o, fún alára ọmọ rẹ ló fi ìwà òjòwú ló fi parẹ́. Ìwà òjòwú parẹ́ bíi ti báwo? Bẹ́ẹ̀ ni, ó fi ìwà òjòwú parẹ́ ni o. Sórí ọkọ tó fẹ́, lóòótọ́ ọkọ rẹ̀ ń ṣe ṣìnà, lóòótọ́ ọkọ rẹ̀ ń ṣe oríṣiríṣi, àmọ́ ọmọ rẹ̀ òun ló fi ìwà ìgbọ́ra, ìwà òjòwú ló fi ṣe rẹ̀ léṣe.
Ẹ là hàn mí, báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n bá jẹ́ kó yé wípé kí ni nǹkan tó ṣe fọ́kọ ọmọ rẹ tọkọ ọmọ rẹ fi ń ṣagbára? Kí ni nǹkan tó ń ṣe fọ́kọ ọmọ òun tó fi ń ṣagbára? Ah, kí ni oṣù lè ní ẹyẹ lílò ń ṣe fún un? Òun ò ṣe nǹkan kan fún un. Ah, wọ́n ti sọ́jọ́ súlẹ̀ lẹ́jẹ̀ èèyàn mọ́ ẹ lọ́wọ́. Bíi báwo ni tó rí ọmọ rẹ ó ti ṣe nǹkan sí i? Àṣekẹ́ ẹ̀ ní ọjọ́ kan, Káyọ̀dé jáde. Gbà tí Káyọ̀dé jáde, Káyọ̀dé débi tó ń lọ, ó ṣe àwọn orí woman kan olóyún ni, ìyẹn náà ń gbọ́mọ dání bíi tìjọ́ yẹn, bíi pé ọjọ́ yẹn ṣá. So ìkan nínú àwọn ọ̀rẹ́ wọn wá rí pé Káyọ̀dé wà níbi shop, bí Káyọ̀dé wà níbi shop provision tí woman yẹn lóyún, kó dẹ̀ ní ọmọ. Kódà eléyìí woman yẹn ò ń ṣe ọlọ́mọ ẹyọ kan, bọ̀ ọmọ ẹyọ kan ló wà níbẹ̀ níjọ́ yẹn. Bó ṣe rí, wọ́n wá lọ sọ fún ìyàwó ẹ̀ pé, ah, ẹ mo rọ́kọ ẹ pẹ̀lú níbi olóyún kan, ṣọ́kọ sí fẹ́yàwó kejì ni. Ah, ẹ bóyá ń ṣe fún woman yẹn, bóyá ń ṣe gbá. Ìyàwó wò pé ṣé pé olóyún jọ yẹn tó kí ọkọ òun, ọkọ òun ló ní, tó olóyún tó ọmọ ọjọ́ yẹn wá gbọ́ ọkọ òun, ṣé pé ọkọ òun ló ní ọmọ yẹn, ọkọ òun kàn ń parọ́ ni. Bó ṣe wá wò pé kí lòun fẹ́ ṣe, nǹkan agbára tí bàbá òun tó fóun jọ́ kìíní àná, òun máa bàjẹ́, òun dẹ̀ máa tọ̀ sí i. Ó bá gbé kèsì di abẹ́, ó bá tọ̀, ó sì ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ìtọ̀ lásán ní kò ń dà sí i, àmọ́ ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ̀jẹ̀ ti ta sínú ìtọ̀ tó tọ̀. Bó ṣe mú kíní tán ní kó máa bu ọtí sí àtomi sí, bó ṣe da ìtọ̀ síbẹ̀ nìyẹn láti ba ọṣẹ náà jẹ́. Bó ṣe kó dà sí nìyẹn o. Kàkà kí yẹn wá bàjẹ́, bóyá tó ṣe gbiná nìyẹn o, tó ń ṣiṣẹ́ bí ẹni pé nǹkan míì ni. Tí owó ìwádìí dọ́bùdọ́bù ló yẹ kó sick, ó dẹ̀ sick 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 fójú ọdún 3 kó tó padà jẹ́ pé Ọlọ́run. Èé, ìyàwó ẹ̀ ló dá nǹkan oṣù onítọ̀ ló dá sí bọ́, àmọ́ ṣe nǹkan oṣù lọ́wọ́ ń gbà náà sínú ọṣẹ ajé tó ń gbé fọ́kọ ẹ̀. Wọ́n á sọ́jú ẹ̀jẹ̀ yẹn mọ́ òun lọ́wọ́. Ṣé nǹkan tó pa ọmọ òun yẹn ní nǹkan tó pa ọmọ ẹ̀ nìyẹn o, nǹkan tó pa ọmọ ẹ̀ nìyẹn. Ah! Bí bàbá ṣe dákẹ́ nìyẹn, tí bàbá ò lè sọ nǹkan kan mọ́. Títí di èní, lọmọkùnrin yẹn sì tún lówó sí i. Ọkùnrin yẹn ti fẹ́yàwó mi nísìn tí wọ́n jọ ń gbénu ilé. Ìyẹn tẹ̀mí mẹ́rin ló ti bí fún Káyọ̀dé. Ó ti fẹ́yàwó mi o. Ìyàwó mi tó tún fẹ́, ìyẹn ti bí ọmọbìnrin méjì fún, ọmọbìnrin yẹn di mẹ́fà. Àmọ́ kì í ṣe pé ó ti fẹ́ kó tó fẹ́yàwó ẹ̀, àmọ́ ó ń ṣe ṣìnà nígbà tí ìyàwó ẹ̀ wà nílé. Nǹkan tí mo fẹ́ fàyọ fún gbogbo wa ni wípé nígbà tí a bá notice pé ọkọ wa ń ṣe ṣìnà, àbó ń ṣe àgbèrè, ẹ jẹ́ á take it easy, ẹ jẹ́ á máa calm down. Ẹ má jẹ́ á ó ní òkun òkun wà rúru, kọ́sà wà rúru, ìkún ò ní sùúrù fún kàní. Ẹ jọ̀ọ́ nítorí Elédùmarè. Dèní yìí ọkọ ẹ̀ sì ń gbaṣẹ́ lọ́wọ́ ìjọba o. Dèní yìí ọkọ ẹ̀ níyàwó mi lé o. Òrékelẹ́wà ọrẹwà míì tí ò tí bímọ rí lọkọ ẹ̀ padà fẹ́ sílé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So fún ìdí èyí, ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ kọ́ àmójúlọ́nà ìtàn tí mo ní wọ́n sọ fún yín nípa aago ìpè ẹ̀rọ àti ìtàn náà, ìtàn arábìnrin tó lóyún fún ẹni tó lóyún fún. Ó mú lọ lélẹ̀ kan, kò wá mọ̀nà bí lọ́dọ̀ ẹ̀ mọ́. Ó túbàdàn túbàdàn, Ìbàdàn gùn, kò gẹ́ẹ̀tì ibẹ̀ mọ́. Lẹ́yìn ọdún 12 gbáko, àbí ọdún 10 sọ́dún 12 gbáko ló tó wá rí nọ́mbà ìyàwó ilé yẹn ló fi pé alẹ̀. Ẹ wá rí báyìí bí? Ẹ jẹ́ á máa ṣe dáadáa. Ẹ jọ̀ọ́ ẹ̀yin olólùfẹ́ Olúwaṣeun Ọmọ Àkànjí, á tó máa gbá àwọn àlejò wá. Àmọ́ dàrẹ́tọ̀ mi sọ wípé tí a bá ní AC, air condition sínú studio, a lè gbá àwọn àlejò wá. Ó ní wípé torí tá a bá ní ká tan fáànù, ariwo yẹn á máa pọ̀ nínú fáànù. La ṣe ń bẹ̀ yín, tá a bá rẹ́ni tọ́lọ́run rán sí wa. Tẹ bá rí ọ̀nà kan tó lè gbà ràn wá lọ́wọ́. Bí ọ̀rọ̀ Ògbẹ́ni reality show yìí náà ni o.
Iléeṣẹ́ Ògbẹ́nután Media Studio. Ẹ jọ̀ọ́, a nílò ìrànlọ́wọ́ yín. Ẹ má dáwọ́ àdúrà yín dúró. Ẹ ṣé, mo dúpẹ́. Ibi tẹ́ ẹ ti mú owó àgbà náà ò ní wọbẹ̀. Ẹ̀ní náà kàtàkà tó rí kan. Ní tó wù yín lọ́kàn lọ́ba mi òkè ó ṣe fún yín. Láṣẹ Èdùmàrè. Thank you so much. Ẹ ṣé.